Tẹ́ ẹ gbọ́ wípé ìtàn alẹ́ á ṣẹlẹ̀, nítorí ohun tá a ti ń ṣe látàyè kọ́rin kése ni, tá a wá tún wá gbé pé a tún wá gbé wá sí gbangba kó wáyé lẹ́ẹ̀kan sí i. Kí ni ìrònú yín?
Ó jẹ́ ohun tó dùn mọ́ mi nínú gidigidi, nítorí pé gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé àṣà Yorùbá, àṣà wa, ìṣe wa, gbogbo ẹ̀ tí ń lọ sóko ìgbàgbé. Gẹ́gẹ́ bí ẹ sì ti mọ̀ pé olùkọ́ èdè Yorùbá lèmi o. Fún ìdí èyí, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé wọ́n ti ń fi ọwọ́ kó àwọn àṣà wa àti ìṣe wa lọ sókè òkun, bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀ àwa la ní.
Ọmọ epo wẹ́rẹ́wẹ́rẹ́ níta àdó, èyí tí ò ṣe é fọpọ́n, tí ò ṣe é fàdárọ, ọmọ bóòrò ò gbọdọ̀ kú onílé, ọmọ ẹ̀ ń